Tọkọ-tìyàwó pẹ̀lú àbúrò wọn kú lásìkò tí wọ́n ń padà sílé láti ibùdó ìdìbò. Bí wọ́n bá ń ṣàdúrà pé kọlọ́run má jẹ́ ká kú sọ́nà bíi èéfín, àdúrà pàtàkì ni. Baálé ilé kan, Usman Hasan, táwọn èèyàn mọ̀ sí Babayo, ìyàwó rẹ̀ àti àbúrò wọn obìnrin kan jáde nílé láti lọ́ọ́ dìbò lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù kejì yìí. Àmọ́ bí wọ́n ṣe ń darí lọ sílé wọn lásàálẹ̀ ọjọ́ náà ní nǹkan bíi aago 8 alẹ́, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn níjàmbá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì kú. Ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ojú pópó nípìnlẹ̀ Bauchi, Ọ̀gbẹ́ni Yusuf Abdullahi, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ sọ pé ìjàm̀bá ọkọ̀ náà wáyé ní abúlé Badanroma ní ìjọba ìbílẹ̀ Ganguwa ní ìpínlẹ̀ Bauchi. Ó ní tọkọtaya náà ló kópa nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ burúkú èṣù gbomi mu ọ̀hún. Wọ́n lọ́ọ́ dìbò ní abúlé wọn tó wà ní ìjọba ìbílẹ̀ Ningi nípìnlẹ̀ ọ̀hún. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Fókọ́ọ̀sì tí nọ́ńbà rẹ̀ jẹ́ AG 999 GRE ni wọ́n sì gbé lọ. Wọ́n ní eré àsápajúdé ló ṣokùnfà ìjàm̀bá náà. Ọkọ̀ wọn àti ọkọ̀ àjàgbé tí nọ́ńbà rẹ̀ jẹ́ ABX 620 XA ni wọ́n sorí mọ́ra wọn. A gbọ́ pé èèyàn mẹ́fà ló fara gbá nínú ìjàm̀bá náà, ọkùnrin mẹ́rin àtobìnrin méjì. Àmọ́ tọkọ-taya náà àtàbúrò wọn obìnrin wà lára àwọn tó dákẹ́ lójú-ẹsẹ̀. Wọ́n lókùú làwọn fà wọ́n yọ nínú ọkọ̀ tó rún wómúwómú ọ̀hún. Aláròye gbọ́ pé wọ́n ti sìnkú àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́sàn-án ọjọ́ Àìkú Sannde tó tẹ̀lé ìlànà ẹ̀sìn Mùsùlùmí. Wọ́n sì ti kó òkú àwọn tó fara pa lọ sọsibítù ìjọba ìbílẹ̀ kan nípìnlẹ̀ Bauchi. Faith Adébọlá ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.